Ọ̀kan pàtàkì lára àwọn pásítọ̀ ìjọ tó tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìjọ The Redeemed Christian Church of God RCCG, tó tún jẹ́ ọmọ ògúnnágbòǹgbò ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì Rìdíìmù tí ó fẹ́ẹ́ tóbi jùlọ lẹ́yìn olú ilé ìjọsìn wọn, ìyún ìjọ The Redeemed Christian Church of God City of David Chapel, ìyún Quincy Ayọ̀délé, ó ti tú àṣírí lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè àti ẹni tó jẹ́ olórí ṣọ́ọ̀ṣì Rìdíìmù City of David Chapel tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé Quincy Ayọ̀délé ò jẹ́ kó di mímọ̀ wípé èdè àìyedè tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú ìjọ Rìdíìmù èyí tó ti gbé Ìdòwú Ìlúyọ̀mádé tó lo ọdún bíi 32, 32 years nínú ìjọ Rìdíìmù, èdè àìyedè tó gbé e kúrò, àjọ wípé èdè àìyedè náà àtọwọ́ èṣù ló ti wà, ó sì tún wà nílẹ̀ tí kò tí ì lọ tán. Nínú ọ̀rọ̀ tí Quincy Ayọ̀délé tí ó bá ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára ní ìyún ìtàn pè ní Daddy Freeze tó bá ṣe inú ti jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n ṣe lé Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé kúrò nínú ìjọ City of David Chapel lórí ayẹyẹ ọjọ́ ìbí tí ó ṣe fún ìyàwó ẹ̀ lẹ́yìn ikú ọ̀gá àgbà ilé ìfowópamọ́ Access Bank tí ó jẹ́ ọmọ ìjọ Redeemed Christian Church of God, ìyún City of David Parish, ìyún olóògbé Herbert Wigwe, ìyàwó ẹ̀ àti àwọn ọmọ méjì ẹ̀ tó jọ kú nínú ìjàmbá ọkọ̀ òfurufú. Lẹ́yìn ọ̀sẹ̀ péréte àbí ọjọ́ péréte tí ọkùnrin náà pẹ̀lú àwọn ẹbí ẹ̀ kú, ìní Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé ló ṣe ayẹyẹ ọjọ́ ìbí ńlá fún ìyàwó ẹ̀. Gbàrà tí àwòrán àtàwọn fídíò ìgbé ọjọ́ ìbí náà, ìyẹn àwọn fídíò ọjọ́ ìbí ìyàwó Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé tó lù síta, ìnínú àti bí àwọn èèyàn tí wọ́n ń sọ pé kí ló dé tí wọ́n bọ̀wọ̀ fún Wigwe, àti wípé nígbà tó kú náà ó yẹ kí wọ́n dákẹ́ ká má ṣe ṣe fàájì kankan tàbí ayẹyẹ ọjọ́ ìbí kankan ni. Wọ́n ti ń sọ̀rọ̀ sí Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé àti ìyàwó ẹ̀ Ṣíjú Ìlúyọ̀mádé wípé ká ní àwọn ló sọ ọmọ wọn nù, ṣé wọn yóò sì tó máa tẹ̀síwájú láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ń ṣe, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí inú máa di wàhálà débi pé àwọn aláṣẹ ìjọ Rìdíìmù wọ́n yọ Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé kúrò ní ipò pásítọ̀ ní City of David. Wọ́n ní kí wọ́n máa jábọ̀ sí olú ilé ìjọsìn ìjọ Rìdíìmù lágbègbè Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n Quincy Ayọ̀délé nígbà tó ń tú àṣírí ní ọ̀pọ̀ àwọn àgbààgbà nínú ìjọ Rìdíìmù àtàwọn tó léèkà ni wọ́n lọ ń dọ̀bálẹ̀ tán yíra níwájú Pásítọ̀ Adébóyè. Ó lóun sì mọ̀ pé bàbá náà ó lẹ́mìí ìdáríjì, ó tètè máa ń gbàgbé ọ̀rọ̀, ṣùgbọ́n ló jẹ́ kàyéfì pé bàbá náà ò gbọ́ ẹ̀bẹ̀ bó ṣe ń dọ̀bálẹ̀ tán yíra wájú ẹ̀ tó kò gbọ́ ẹ̀bẹ̀ lórí Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé, tó sì ní òun wàá mọ bí ọ̀rọ̀ náà bó ṣe le tó báyìí. Ṣùgbọ́n lòun ṣàgbọ́gbọ́ pé Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè bí ò bá gbóhùn Olúwa kì í sọ̀rọ̀. Wọn ní bá ṣe ń bẹ̀ Quincy Ayọ̀délé ní báwọn ṣe ń bẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé Olúwa ò tí ì bá sọ̀rọ̀, ìyẹn ló jẹ́ kí ọ̀rọ̀ kó rí bí ó ṣe rí. Ṣùgbọ́n wá jẹ́ kó di mọ̀ pé ìjọ tí Pásítọ̀ Ìdòwú Ìlúyọ̀mádé lọ dá sílẹ̀, òun kì í ṣe ọmọ ìjọ ẹ̀, òun kò sì tí ì lọ síbẹ̀ nítorí pé iṣẹ́ máa ń pọ̀ lọ́wọ́ òun. Òun sì gbàgbọ́ pé ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn àti àwọn àgbà ìjọ Rìdíìmù lè parí, tí ó sì padà sínú ìjọ Rìdíìmù tí ó ti lórúkọ.